Tí wọn ò bá lọ dá ẹ̀tọ́ àwọn oníṣẹ̀ṣe padà, bí wọ́n jẹ tó bá jẹ Àwùjalẹ̀ tuntun, kò ní ṣe 3 years Lórí ipò yẹn rárá, ṣe ló máa rọkú.
Àwùjalẹ̀ tuntun. níbẹ̀ lórí ipò.
Ah, ẹ̀yin èèyàn, ó ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àjọba Àwùjalẹ̀ àjọba. Wòlíì Tíbẹ̀tán, wọ́n ti jáde sọ̀rọ̀. Wọ́n ní Àwùjalẹ̀ tán máa padà jẹ yìí pé kò ní lo ọdún 3 tó máa ti padà ṣe kí n tó máa fi padà kú, pé tí wọn ò bá lọ fi tàwọn oníṣẹ̀ṣe ṣe, pé tí wọn ò bá lọ bẹ àwọn oníṣẹ̀ṣe. Ẹ gbọ́, ṣé níjẹ̀bú ṣé wọ́n ṣe àwọn oníṣẹ̀ṣe ni? Ẹ wo, ẹ máa gbọ́ àṣírí ẹ nínú fọ́nrán yìí. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ máa gbàgbé láti subscribe sórí Gbémidébẹ̀. Anytime tí wọ́n ti ń drop sọ, ẹ lè máa rí. Ẹ dẹ̀ máa gbàgbé láti tan bell ẹ.
Nínú ìrìn àjò, Adam ni oníṣẹ̀ṣe àkọ́kọ́. Ó ní kó já gbogbo ewé àti ewébẹ̀ àti everything, kórúkọ sí. Ọjọ́ téèyàn bá bímọ tí ẹ̀jẹ̀ ń ya, eléyìí ló máa já. Ẹjọ́ tí orí bá ń fọyàn, ṣé o mọ̀ pé téèyàn bá ní migraine tó bá pọ̀ gan rẹpẹtẹ, tó ń fọyàn lórí, torí yẹn le gan, wàá gbé bàsíà sórí, wàá bu omi sínú ẹ̀, wàá lọ já ewé ìyálóde funfun, kì í ṣe pupa yẹn, wàá ga ju ẹnìyẹn lọ díẹ̀, wàá máa squeeze ẹ̀ wàá máa gbó ní orí erin tó gbé dání yẹn, wàá máa gbó, wàá máa gbó, wàá máa gbó, akọ̀rẹ́ tẹ̀fọ́rí yẹn.
sí Ó máa lọ.
Pátá pé kò ní gbúrò ẹ̀ mọ́. Lẹ́yìn yẹn, wàá ṣẹ̀ wàá gbé omi yẹn, wàá lọ gbẹ́, wàá gbẹ́lẹ̀ òun láti gbẹ́lẹ̀, wàá dà sínú ilẹ̀. Torí tó o bá dà sínú ilẹ̀, ẹni tó bá rìn kọjá lórí ẹ̀wò ní 30 minutes Ẹ ó máa gbé ẹ̀fọ́rí yẹn.
tó fẹsẹ̀ tẹ̀.
So that's it. Then nísìnyí, kí ni wọ́n pè ní kí àbáláyé? Nǹkan tá a báláyé a lè tán ẹ̀.
Kò ṣeé dànù.
Kò tiẹ̀ sí bá ṣe lè, kò síbi tá a lè fi sí aláti tẹ̀lé ni. Kí ló máa yẹ̀rọ àwọn senator, House of Assembly, governor? Ṣé ẹ rántí pé ojú gbà wá tì lọ́jọ́ tó ń sin Buhari? Tajá tẹran governor Nàìjíríà ló ní gate. Wọ́n láti ti airport yẹn. Ṣé Tinubu ni wàhálà wa? Tinubu kọ́, ọmọ àlépọ̀jọ ọmọ ọkọ lọ ní bastard wà jọba. Àwọn wèrè anákúdanidání, àwọn títí wọ́n ti bàjẹ́ látọ̀run, àwọn afáyébọ̀rún jẹ́ la ní káàkiri. Wọ́n ti fayé ba ọ̀run jẹ́. Wọlé tó ń kọ́ fún àwọn Babangida, wọlé tó ń kọ́ fún àwọn Àtíkù, wọlé tó ń kọ́ fún Ṣàgárí, wọlé tó ń kọ́ fún Ọbásanjọ́. Yàrá mélòó ló sùn bẹ́ẹ̀ nínú owó taxpayers' money? Ṣé o dẹ̀ rántí, ká má tàn ra wa sà, nígbà tí Goodluck wà lórí òkè, tọ́básanjọ́ wà lórí òkè, wọ́n ń kó NNPC sínú Central Bank? Ọwọ́ àwọn kan ló wà, ló ní gbogbo ti wà nínú ike yìí. Ọ̀gá ògo ti dé ike, ó ti lọ. Then nígbà tí ọba Ìbàdàn máa kú, the Lord revealed this to me in Kolabo Lane pé ọba ẹ̀yin Ìbàdàn tẹ́ wà ń bí o, ọba Ìbàdàn máa kú o. Lẹ́tọ́ ọba Ìbàdàn bá kú tán o, tó ti gba, ó ti gba bọ́dí, ó ti ń wọlé, wọ́n ti gba gbé, wọ́n ti check ẹ̀yìn. Lẹ́yìn tó ń check ẹ̀yìn tán, wọ́n ti tún mú Buhari ti tẹ̀lé o. Then mi ò mọ o bí wọ́n máa pẹ́ 4 hours or 5 hours o, ọba Àwùjalẹ̀ máa tẹ̀lé o. Bọ̀ tó ń ṣe mí láàánú pé bí mo ṣe gbọ́ àwọn áńgẹ́lì yẹn sọ tó pé kán fi Àwùjalẹ̀ ẹlẹ́ kó kàn rí Ìjẹ̀bú State, bó kàn jọjọ́ tó ń pronounce Ìjẹ̀bú State tí ó tọrọ lọ́wọ́ Tinubu yẹn pé tó bá rí tán o, ó lè dákẹ́. But rírò ní tèèyàn, ṣíṣe ní tolúwa. So mo tẹ padà débi, Olúwa lòun, ẹ̀mí mímọ́ lòun gbọ́ nǹkan tí mo sọ o. Àwùjalẹ̀ ń lọ, Àwùjalẹ̀ rẹ̀ ti lọ. So that is it. Then one àlá tó fi hàn mí yẹn tí àwọn Ìjẹ̀bú tó ń gbọ́dọ̀ careful between now and 3 months yìí, wọ́n gbọ́dọ̀ careful nítorí pé èṣù fẹ́ nǹkan tí èṣù tọ́jú sí wọn lọ́wọ́, ó fẹ́ béèrè ẹ̀. Ní 1957, 58, nígbà tí ọba tó wà ń bẹ̀ kú tó ń fi eléyìí jẹ, wọ́n ṣe rite lé lórí. Then nígbà tí Buhari, nígbà tí ó yá, the same Àwùjalẹ̀ ó kọjá ààyè ẹ̀ lára àwọn oníṣẹ̀ṣe, wọ́n dàpà sí lẹ́sẹ̀. Kò síbi tó wọ́n ti tọ́jú egbò ẹni tó fi kú yìí kò lọ. So kò yẹ, ó yẹ kó fìyẹn kọ́gbọ́n.
Nísìnyí, nǹkan tó jẹ́ kí n padà wá, nǹkan tí mo rí yẹn ò dáa. Third born Àwùjalẹ̀ àti first born Àwùjalẹ̀ máa kú. A dẹ̀ ti gbàdúrà tẹ́lẹ̀, olóròhùn ò gbọ́, because Dàpọ̀ Abíọ́dún ló kó yọ̀yọ̀ yìí bá wọn. Kò sí nǹkan tó fa sójà, ọlọ́pàá àbí sójà níbi tó ti sin olórí ìlú. Kì í ṣe pé à ń ṣe ojúde ọba àbí wọ́n fẹ́ jí nǹkan níbẹ̀. No, ó ká everybody lára, everybody á wo bí ọba ẹ̀ ṣe lọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Then nígbà tí wọ́n ń sin ọba Ìbàdàn, ṣé ọlọ́pàá ti lé wọn sẹ́yìn rí? Nígbà tí wọ́n sin ọba Benin, ṣé ọlọ́pàá ti lé wọn sẹ́yìn rí? Ọba wọn ni, bàbá wọn ni. Everybody has the right to be there. Ẹ ṣẹ̀ wá ń pa parọ́, ẹ̀ ń pariwo fáwọn ní àwọn tó fi ṣàkì sọ́rùn, ẹ máa lé wọn jáde. Àwọn tó fi ṣàkì sọ́rùn, ẹ máa lé wọn jáde. Ẹ ń sọ, èèyàn tó ń gbọ́ lóru èní wọ́n fi ọ̀hún pé tí wọn ò bá lọ dá ẹ̀tọ́ àwọn oníṣẹ̀ṣe padà, bí wọ́n jẹ alẹ́ tó bá jẹ Àwùjalẹ̀ tuntun, kò ní ṣe 3 years
Àwùjalẹ̀ tuntun. níbẹ̀ lórí ipò.
Lórí ipò yẹn rárá, ṣe ló máa rọ kú. Ó máa rọ. Then automatically, àwọn oníṣẹ̀ṣe náà wọ́n fẹ́ ṣèkà sílùú. Kíní yẹn ti ṣẹlẹ̀ níjẹ̀bú rí, ní ìlú Saniluba, níbi tí school yẹn wà ní Saniluba. Ẹnìkan wá láti ìlú òyìnbó, fẹ́ ṣe party. Party tó fẹ́ ṣe, wọ́n ní wọ́n máa fún àwọn tó mú òjò, wọ́n máa fún wọn lówó. Ó ní, "No, no, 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 the weather is okay, nothing happened, this and that." Ó lé wọn dànù. Ìgbà tó yẹ pé àwọn tó bíbù yìí ti wà, wọn náà ti fi ń jẹun láti ilẹ̀. Then ó lé wọn dànù. Nígbà tó máa fi bẹ̀rẹ̀, Sunny Adé, gbogbo wọn ti wà lórí kìíní àti party ti fẹ́ bẹ̀rẹ̀, atẹ́gùn bẹ̀rẹ̀ sí fẹ́. Then ká tó rí 30 minutes, canopy, everything wọ, atẹ́gùn ti gbé dànù, òjò ti bẹ̀rẹ̀, party ti fọ́. Then who is a fool? Àwọn tó ní kó lé àwọn oníṣẹ̀ṣe dànù lọ́jọ́ yẹn àti Dàpọ̀ Abíọ́dún tó lòun ṣe constitution. Ṣé Dàpọ̀ Abíọ́dún mọ àwọn tó gbé òun ní kékeré? Ṣé ó mọ iye àgbo tí ìyá ẹ̀ mú kóun tó dúró? Lẹ́jọ́ mọ irú àgbo tó ń fi wẹ̀? Ṣé ìwà ẹ̀ ló dáa jù láti ṣe governor Ogun State now now now? Ẹbí ẹ̀ mélòó ló ní jet? Lẹ́jọ́ wo gbogbo àwọn rádaràdà tó wà àtàwọn Alison Madueke àti gbogbo ẹ̀ ṣe pọ̀, gbogbo ẹ̀ ló sì máa wà on fold. Àìmọye àwọn governor nílùú tá a ti máa sọ̀kò pa, wọ́n máa sọ̀kò pa wọ́n gbẹ̀yìn gbẹ̀yìn ni. Ó ti máa bẹ̀rẹ̀ by next year January. House of Assembly, Federal House of Assembly member and Senate, wọ́n ti pín contract tó ń gbogbo Nàìjíríà. Lẹ́yìn tó ń bá gba salary ńlá yẹn tán, ọwọ́ wọn làwọn mẹ̀kúnnù ti tún ra contract.
Báyìí.
Nísìn, ó ti wọ̀ wọ́n láṣọ, ó ti wọ̀ wọ́n láṣọ. Nígbà tí wọ́n fi gbogbo kíní hàn mí, I was disturbed. Níṣẹ́ èèyàn lè burú tó tó yìí? Níbo ni Psalm 49 wà? Níbo ni Second Samuel 14:14 wà? Ó ní ká rántí pé àwa yóò ṣáà kú, àwa yóò dàbí omi tó ń dà sórí iyẹ̀pẹ̀ tí a kò lè ṣàjọ. Ṣé àwọn senator yóò lọ bí òkú rí ni? Ṣé àwọn House of Assembly member yìí, state governor wọ̀nyí, ṣé wọn lọ bí tó ti sìnkú rí ni? Àbọ̀rò báwọn yìí kì í ṣe drama ni? Tẹ́tẹ́ ń fìyà jẹ àwọn èèyàn wọ̀nyí, tẹ́tẹ́ ń pariwo Tinubu. Kò sí state tó jẹ gbèsè, kò sí state tó lọ yáwó ìta ń sìn náà. Ẹ̀dẹ̀ ń ṣẹ́wó ìsí dọ́là. Lẹ́nu ọjọ́ 3 yìí ń sìn, wọ́n ní Yahaya Bello má rí ìyàwó kẹrin tó ń wọ dàásíkì tó hàn kọ́ṣẹ́ sí ẹ̀bùbí tó dé, tó ń wọ dàásíkì wọn kọ́ṣẹ́ sí lọ́wọ́ tó lọ́wọ́ orí fọ́tò ẹ̀. Ṣé ó ráyè àti dúpẹ́ fọlọ́run sìn? Wọ́n dáríjì Fáyọ̀ṣe pé kò jówó mọ́. Àhá àhá, who is at fault? Ní báwo ni wọ́n ṣe ní judgement yìí? Who is Fáyọ̀ṣe nìbàdàn? Ẹ trace ẹ̀ náà. Ṣe bí Fáyọ̀ṣe iná ló ń gbẹ̀gbẹ̀ adìyẹ káàkiri, òun àti Ọbásanjọ́ ní ẹgbẹ́ wọ́n mi sómi ò tó. Ṣé wọ́n fẹ́ fi sí APC ló fà á ni, àbí kó lè support wọn lẹ́kìtì State? Ìyẹn ò mean o lè free láyé ń bí, but àti free lọ́run, ìjọba Ọlọ́run òun ló matter. Gbogbo agbára ní kán máa lò, ṣùgbọ́n àlè má gbára lọ sọ́run. Our governance is Nigeria lè àwọn tó ń gọ́ọ̀fù Nàìjíríà, àwọn tó ń ṣèjọba Nàìjíríà, bẹ́ẹ̀ ni pé èṣù ló manufacture wọn tó dà wọ́n fún wa. Àwọn tó dẹ̀ ń dàlú yìí láàmú, wọn pé 1,000. They are not up to 1,000.
1,000.
Wọn ò tó, wọn ò tó. So àwọn Ìjẹ̀bú láti padà kí wọ́n lọ fún àwọn tó wà ní right àwọn oníṣẹ̀ṣe.
Kọ́ lọ fún ọ lẹ́tọ̀ọ́.
Wọ́n lọ fún wọn lẹ́tọ̀ọ́ wọn, kò síbi tó lè ṣe, nítorí pé Àwùjalẹ̀ jẹ ní gbó, ó jẹ ní gbó, jẹ níta, ó jẹ ní jù.
Ṣé bá Àwùjalẹ̀ ló kó àwọn oníṣẹ̀ṣe mọ́ra tá a fi lé Babangida lọ, tó ń dákàrà, tó ń ṣe kínní? Ṣé Muslim náà ti ní kó ń dákàrà? Ṣé arílé náà ní Nàìjíríà tí ìṣẹ̀ṣe ò sí? Ṣé arílé náà ní Nàìjíríà tá a rí babaláwo rí? Ṣé arílé náà ní Abẹ́òkúta àti Ògùn State àti Ondo State tá a rí àwọn tó ń tewé ọmọ tó ní lẹ́kùn lẹ́jà? Ṣé bó máa rá àwọn wòlíì ń bẹ̀, ó máa rá àwọn pásítọ̀ ń bẹ̀, ó máa rá àwọn Muslim ń bẹ̀? Then àwọn tó ń ṣe ritual jù ní ìlú yìí, àwọn pásítọ̀ ni, àwọn pásítọ̀ ni, kí church wọn lè kún. Ní kí lè fẹ́ fún tí church bá kún tán, kí lè fẹ́ fún wọn? Then because he said in John 15, ó ní, "Èmi ní àjàrà, ẹ̀yin ní ẹ̀ka. Ẹ̀ka kẹ́ka tí ò bá so èso, a ó gé dànù. Eléyìí tó bá yẹ ti ń so èso." Owó church ń sìn, church ti ń jòrò. Ṣe bí àwọn pásítọ̀ yìí ló lọ ń gbomi òkú ní Lut, tó ń lọ ń gbomi òkú ní mortuary? Ṣe rántí ní Ìjẹ̀bú, in between Ìkẹ́nnẹ́ and Òdògbólú, wọ́n lọ sí mortuary kan bẹ̀ about 4 years ago, tó ń gbórí gbogbo àwọn tó wà ní mortuary lọ. Yeah. Ajálẹ̀ wà ní Ìkẹ́nnẹ́, ajálẹ̀ wà ní Ìbàdàn, ajálẹ̀ wà nínú àwọn igbó ọ̀nà Ìjẹ̀bú, everywhere káàkiri. Ṣe bí àwọn èèyàn náà lọ ṣe ritual yìí? Then kí náná fẹ́ yọ tó fi di wàhálà? Kí náná fẹ́ yọ? Ṣe mọ̀ wọ́n fẹ́ ìkan nínú wọn lọ? Then wọ́n dẹ̀ ṣàlàyé náà tẹ́lẹ̀ pàápàá, bí ó bá jẹ́ pé Ìjẹ̀bú sùn, wọ́n kọrí síbì kan náà, wọ́n sùn pẹ̀lọ́pọlọ. Wọ́n rí pé ọba àlú, àwọn oníṣẹ̀ṣe o, ọba ó jọba lé wọn lórí, àwọn oníṣọ́ọ̀ṣì ó jọba lé wọn lórí, Ó jọba lé wọn lórí.
àwọn mùsùlùmí náà.
Bẹ́ẹ̀ níbo làgé Àwùjalẹ̀ wà látọdún kẹjọ Tó fi kírun.
tó fi ń kírun?
Bẹ́ẹ̀ níbo lẹní ẹ̀ wà tó fi ń kírun? Níbo ni tẹ̀síbá ẹ̀ wà? Nínú àwọn ọmọ ẹ̀ mélòó ló dash? Nínú àwọn ọmọ ẹ̀ mélòó ló lọ mọ́sálásí tí wọ́n mọ̀? Bẹ́ẹ̀ ni ìwọ náà ṣẹ̀ fẹ́ gbà fún, ó ti gba ìgbà tó wà láyé ẹ̀ bá fi í lẹ̀. Báwọn eléégún wà, kẹ̀ fún wọn láyè. Báwọn lóṣùgbó wà, kún fún wọn láyè. Báwọn alágẹmọ wà, kún fún wọn láyè. Ọba ló kú.
Ọba ni tó bá lórí gbogbo ohun gbogbo.
Exactly, but kẹ́nìkan ṣe máa lẹ́nìkan jáde kan máa pariwo. Wọ́n jọ, mo bẹ Olúwa ní kí n padà bẹ àwọn ẹ̀mí mọ́, ní kí n bẹ àwọn oníṣẹ̀ṣe pé kó fọwọ́ wọn nù. Ọmọdé ló ṣe wọ́n, kí wọ́n fún wọn ṣe kí nìkan fọwọ́ wọn nù.
Kọ́mọ́ dà nǹkan sáàrin ìlú.
Torí tó bá ní kán lò díẹ̀ fún wọn, torí ó ṣẹlẹ̀ l'Ondo State nígbà tá a níta ní Ondo State ò kí ń ṣe party tó rule ní 1983. Ṣàgárí ní dandan náà gbọ́dọ̀ gba Ondo State. Ẹ̀yin làwọn oníṣẹ̀ṣe kó lé àwọn ọmọ wọ̀nyẹn lọ́wọ́ tí wọ́n ń jù káàkiri rẹ̀ jólé. Ṣé kí wọ́n ṣẹ̀ tó máa ju ẹyin nínú Ìjẹ̀bú Òde ni? Ṣé kí wọ́n ṣẹ̀ máa ní káwọn èèyàn máa gbó bí ajá ni? Ṣe bẹ́ẹ̀ rántí Adélábù? Ṣé àwọn oníṣẹ̀ṣe kọ́ ní pàtó ní ẹnìkan gbẹnu sọ̀hún tó gbó títí ó fi kú? Kí Dàpọ̀ ṣọ́ra ẹ̀ lórí ọ̀rọ̀ Ògùn State. Ó ti second term tó jọ ẹ́ lójú, jọ ẹ́ lójú, ó ti gbà ń sọ, ti fẹ́ tán ti Yorùbá. Ẹ jọ, ẹ má balẹ̀ Yorùbá jẹ́. Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Muslim, Yorùbá ò bẹ̀rẹ̀ pẹ̀lú Christian. Wọ́n gbé wá bá wa ní ọ̀sán gangan náà gbé dé ọ̀sán gangan. Ẹ jẹ́ kó máa bá ọ̀sán gangan lọ. Wọ́n ti fi.
Head of the family ló yẹ kó sign láti sọ pé yes, ọmọ ẹbí ni ẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń fa bàbá yẹn lẹ́sẹ̀ wípé bàbá tó tiẹ̀ sign fún ẹ, elébi ni, ó máa ń da ilé rú ni, ó ti ní problem pẹ̀lú àwọn ẹbí. Now, bí wàhálà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àwa rí gbogbo àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí jáde tí wọ́n ṣe videos oríṣiríṣi wípé wọ́n fi ẹ́ jẹ lèmọ́mù, ó tún du sẹ́ríkì. Why don't you be contented with what you have? You are the olórí ọmọ ọba, you are this, you are that. Àwọn èèyàn ṣàbẹ̀rẹ̀ sí fa K1 lẹ́sẹ̀ wípé but tó bá fẹ́ jẹ́ pé lóòótọ́, and we now saw K1, wọ́n wá lọ ṣe, wọ́n ń kọrin, wọ́n dẹ̀ fi ń yé wa pé bàbá bàbá yín ti bàbá bàbá àwọn ẹ̀ ti dé, wípé mo fọlọ́run búra, Àyìndé o, ànábì mú wọn mọ bàbá sá bàbá sá, àwọn máa di ọba yìí. So people like us that we really love him, we now thinking he has the evidence to show that he's truly from the Fusegbuwa family. Èèyàn kan lè jáde láì ṣe pé ó ní ẹ̀rí tó dájú pé ẹbí yìí ni mo ti jáde. Bí Bísóyè ṣe jáde nìyẹn lẹ́lẹ́kejì. That was the second coming out of Bísóyè Balógun Èkó. Bísóyè now came out and said, no, K1, ẹ kàn fẹ́ da Gbogbo wàhálà tó ń ṣe níjẹ̀bú, ẹ fẹ́ dà wọ́n rú ni. That you know that you are not from the Fusengbuwa family. Bí Bísóyè bó ṣe sọ fún wa pé K1, níbo ló sin bàbá ẹ̀ sí? Ah, mo ní Bísóyè lè pọ̀ ju. Òun ló kọ́kọ́ ṣàlàyé fún wa pé wọn ò tiẹ̀ sin bàbá Àyìndé sí ibẹ̀, wípé ilé ìlú màmá bàbá Àyìndé ní ìlú Péjú Èkìtì ni wọ́n sin bàbá Àyìndé sí. Mo ní ìwọ tó bá fẹ́ gbọ́ ìtàn bàbá bàbá ẹ̀, ẹ máa bá mi like. Ah, thank you. Show like, please. Just help me to press like and love on like. Ẹ bá mi tẹ like, like. Thank you. Ẹni tó ń tẹ like lórí TikTok, ẹ mọ̀ pé new TikTok ni wọ́n ti bá àwọn àrídìí ọ̀dà wò láṣẹ rọra dúró síbi. Thank you so much. Wípé for you to say pé o jẹ́ ọmọ ìlú yìí, ọmọ ẹbí yìí, irọ́ ló pa. Bísóyè ló kọ́kọ́ gbé jáde. Ó ní no, wípé because màmá bàbá tó bí màmá bàbá ẹ̀, bàbá tó bí ẹ K1, bó ṣe ń sọ nìyẹn, wípé ìlú ìyàwó ẹ̀ wọ́n sin sí. That was what raised eyebrow. People now raise eyebrow on it pé okay, we have never heard anything about K1's father. No matter what, a kò máa ń gbọ́ pé wọ́n kiri àwọn ọlọ́mọ anífowó. Irú kí lè yí ọmọ anífowó ṣe, ọmọ aní, irú kí lè yí ọmọ anífowó ṣe. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ń tán, wọ́n wá ń sọ ìtàn bàbá wọn fún wọn. Ibẹ̀ làwọn èèyàn ṣe wá ń béèrè pé okay, tó bá ní ọmọ Fùsẹ̀gbùwà ní ẹ, kò sí nínú gbogbo family. Àwọn family tó bá jáde náà bá ṣe meeting, àmọ́ Àyìndé o, kò ń ṣe bí wa o, kò ń ṣe o. It was like a public disgrace that a family will deny you, even though you are very, very successful in your own way. The whole family came out to deny K1 pé àwọn ò mọ̀ wọ́n rí, wọn kì í ṣe ẹbí àwọn. Ibẹ̀ làwọn èèyàn ti wá rò pé ah, K1, lẹ́yìn náà ẹ proof fàyè ṣe bẹ́ẹ̀ ní àwọn ọmọ bàbá, bó tiẹ̀ ṣe jẹ́ pé ó dà pé àwọn nìkan ni màmá wọn bí sọ́dọ̀ bàbá wọn. K1 is the only one tí màmá wọn bí allegedly sọ́dọ̀ bàbá wọn. But at least bàbá K1 Anífowóṣe or whoever the father is, wọ́n ti ní àwọn ọmọ míì. K1 máa lẹ́gbọ̀n, wọ́n máa lábúrò nílé bàbá òun. Làwọn èèyàn ṣe wá wò pé why can't the father's children, his other siblings, why can't they come out and defend him? And so many of us, we are like that, like, what is happening? Can't the family members, the siblings, come and defend him? Now wọn àwa gbọ́ nǹkan kan mọ́. Òbísóyè sọ ìtàn burúkú wípé níbo ló sin bàbá ẹ̀ sí. We kept quiet. Now K1 now did the right thing. Tó bá gbọ́ sọ pé ọmọ oyè làwọn, torí gbogbo èèyàn sọ pé tó bá jẹ́ ọmọ oyè tí àwọn family làwọn ò mọ̀, they do the needful. Ọ̀dọ̀ Bọ́lájí mi Bàsíà mi Bàsíà mi a ọ̀dọ̀ wọn ni mo ti kọ́kọ́ rí update, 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 update. Mo rí pé Bọ́lájí Bàsíà wọ́n gbé síta wípé court ló máa yanjú ẹ̀. Ọ̀rọ̀ ẹbí ṣé nígbà míì àwọn tó bá ń tẹ̀lé èèyàn, if you have friends or families or relatives, people around you that are sycophants, people that cannot tell you the truth, nǹkan mi ló máa ń bá dé o. Èmi ò sọ pé bóyá ẹ mọ̀ pé gbà míì tó bá ní ọ̀rẹ́ tó bá ti ń sọ òótọ́ fún, tí ò bá ti gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, ìgbà míì wọ́n náà kàn di òótọ́ ló sọ, bẹ́ẹ̀ ni, you are very right, nǹkan tó fẹ́ yẹn mo bẹ́ẹ̀ fẹ́, n tó bá fẹ́ mo bẹ́ẹ̀ fẹ́. When I saw that update, I said, ah, for Bọ́lájí mi Bàsíà mi Bàsíà mi ó tó sọ pé we will head to court, mo mọ̀ pé kóòtù yá. Làbásáré gbé wá pé à ń lọ kóòtù, à ń lọ kóòtù, a fẹ́ gbé àwọn ẹbí wa lọ sí kóòtù. K1 did it, took the Fusegbuwa family to court, and the governor of the state, àwọn afọbajẹ, wọ́n gbé wọn lọ sí court pé wọ́n fẹ́ deny àwọn nǹkan tó jẹ́ right àwọn. Ó ti yé yín. The court was for yesterday. Ní àná ni wọ́n jókòó ní court. Please help me to power tap on TikTok. Bó ṣe wá jókòó ní kóòtù lánàá, ní kóòtù bá ní Ẹjọ́ rọ̀dọ̀rọ̀dọ̀ wo lẹ gbé wá sí ọ̀dọ̀ àwọn yìí? But before then, níjẹta, ìjẹta bíjẹrin, bí Bíóyè tún ṣe gbé mi jáde nìyẹn. Irú kílè yìí lọ́mọ Anífowó ṣe ni Bíóyè gbé jáde. Bíóyè wá bẹ̀rẹ̀, ó wá gbé síta, ló sọ nǹkan. Ẹgbẹ́ wo kí n tó máa sọ̀rọ̀ lọ, ẹgbọ́ last one tí Bíóyè ṣe yìí. Àà, Bísóyè, eléyìí pọ̀. Eléyìí gangan ló jẹ́ ìbànújẹ́ fún àwa tí a jẹ́ ọmọ K1. Bísóyè Balógun Èkó, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́ yẹn, last one eléyìí.
Kéèké ìyẹn ò ṣeé gbé sábíà.
Ẹni tó jọrú ẹ̀wò níwájú ara mi, níṣẹ́ ló jọlọ́hùn ní pé ẹ̀yin ara wa.
Lecture ṣáláhùn ṣe, kì í ṣe já o. Lecture ṣáláhùn ṣe.
Bísóyè.
Mútàkàdá kẹmú gègé kẹwàá gbòòrè tó mọgbọ́n dání tewé tàgbà o.
Bísóyè. Sáré.
Mọ̀gbọ́n làwọn gbọ́ pọ́n ládé ẹwà gbòdù o. Wèsè bọ́ọ̀lì ti dọ́gba orin. Alhaji King Wasiu Ayinde Ọmọgbọ́láhàn.
12:06. Thank you, thank you, Dodo Mayama.
Tí ṣìgìdì bá fẹ́ tẹ́, á ní kí wọ́n gbé òun lọ sí odò lọ́wẹ̀. Àwọn Yorùbá dẹ̀ ní alábòsí á lówó, alábòsí á bímọ, alábòsí á kọ́lé, ṣùgbọ́n àtúbọ̀tán alábòsí kò ní dáa. Irú yín òun ni Barrister fi kọrin pé kì í gbọ́, kì í gbà, ìbínú oríṣiríṣi, gbogbo ibi tó bá dé, ó máa ń fi owó ẹ̀, ó máa fi ń dá wàhálà lẹ̀ ni. Ìdí tí ń ṣe sọ pé ẹ fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rọ̀ àwùjọ.
Ọlọ́run jẹ́ kí a ní àtúbọ̀tán dáadáa. Greeting from Canada. Okay, Ọláyẹmísí Ọmọdára, how are you? How are you, ma? You can't hear on YouTube. Can you hear me now on YouTube? Let me know. Can you hear now? Sorry guys, only one gbọ́ mi ní YouTube. Let me know. Ṣé ń gbọ́ mi nísìnyí? Ọmọdára, ṣé ń gbọ́ mi? Please, can you hear me on YouTube? If you can hear me. Yes, we can't hear. Wow. Others, can you hear? Am I audible? Others? On TikTok, on YouTube. On YouTube. Ẹ tí gbọ́ mi. Ẹ ẹ u a a ha o, kí ló dé? Kí ni wọ́n ṣe láì kí n ṣe odi? Wọ́n ní wọ́n gbọ́ mi ní YouTube. Ayé mi ni mo dẹ̀ ń gbójẹ́ látẹ̀kọ́. You can't still hear. Let me go out and try come back again. You do that. Others, can you hear me, please? Adigun Olúbùkúnmi, can you hear me? And others, can you hear me? Because she said she cannot hear. Kó má lọ jẹ́ pàmò nìkan ni. Please let me know if you can hear me. Wọ́n ní àtúbọ̀tán, Ọlọ́run jẹ́ ká ní àtúbọ̀tán re. And this has been something tó yẹ pé gbogbo èèyàn ń preach fún K1. He is talking about àtúbọ̀tán. Tó bá ní èèyàn ní owó, K1 lówó, wọ́n lọ́lá, wọ́n nípò ní society. Níbi tí ẹlòmíì ò tí ì dé, ẹlòmíì gan kò tí ì rẹ̀ tí ì gbọ́ ohun Tinubu rí dépò àwọn ń bá Tinubu jẹ, wọ́n ń bá mu ni. So please let me know if you cannot hear me. Adéyẹmí Ọmọdára, Ọláyẹmí Sínkọ́, can you hear me and others? Let me know, please. So definitely nǹkan tí òun sọ ń bí báyìí nìyẹn. Ṣé àtúbọ̀tán tó ń sọ yìí, ṣé òun kọ́ là ń rí yìí báyìí? Ṣé àtúbọ̀tán yìí, ṣé òun kọ́ là ń rí? Ọlọ́run má jẹ́ ká tẹ́. Ọlọ́run má jẹ́ ká tẹ́ láwọn lọ́wọ́ ẹni tó nífẹ̀ẹ́ wa. You can't hear, but we don't know others, they are not speaking. Others, can you hear me? Kó má lọ jẹ́ yìí nìkan ni o. Let me see. Let me, ah, YouTube. Okay, hold on, please. Let me see if ẹ má bínú o, ẹ̀yin tèmi, because I can't, ah, kí ló dé tó lè gbọ́ mi náà? Ah. N lè fẹ́ sáré ṣé kí n lè sá lọ sẹ́nu iṣẹ́ mi. Ayinde Ade, can you hear me, please? Let me know.
Àyìndé Àdè, ṣé ń gbọ́ mi? Àyìndé Àdè, Ọmọkẹ́ Abudu, can you hear me? Ẹ má bínú, ẹ̀yin tí tó kù, YouTube, TikTok àti Facebook, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kí n mọ̀ ni. Ṣé lè gbọ́ mi? Can you hear me? Am I audible? Let me know. Ṣé ń gbọ́ mi? Should I go off and come back on YouTube? YouTube. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ a máa gbọ́ bí Sóyè lọ because I don't know.
Jáde yìí ni torí ẹ fẹ́ fi rán oró ni. Kò sí nǹkan tí ẹ fẹ́ fi ṣe, ẹ kò fẹ́ rán oró. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n.
Ṣé pé lóòótọ́, mi dẹ̀ fẹ́ káwọn people náà gbọ́ analysis yìí o, ṣé pé lóòótọ́ lẹ kò fẹ́ fi rán oró? Because with the sudden withdrawal from the race, is it because àwọn èèyàn ní wọn ò fẹ́ yín nílùú ni, or because ẹ mọ̀ wípé no voice ma? Okay, all right, let me go out and then we come back, okay? Sorry guys, I have to start all over again for those on YouTube, please. Ẹ má bínú, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ má lọ o, ẹ má lọ o, torí kò yé mi. Ké wọ́n ti láwọn òṣòyè mọ́, wọ́n láwọn òjọba mọ́ o. Wọ́n ní kẹ́ máa gbọ́ ba yín lọ o. Wọ́n láwọn òjọba mọ́, ọba tó fi ń pìtàn fáwọn ìdílé táwọn ti wá, àwọn ò ṣe mọ́ o. K1 ló ti sú òun o. Ah, K1 withdraws. Ha, K1 láwọn ò ṣe mọ́ o. Ah ah, kíní yẹn dùn K1 gan o. Oh God. K1 láwọn ò ṣe mọ́. Wọ́n ní ilé sanmi dùn joyè lọ ni mo fẹ́ wá lẹ́ẹ̀kan. Ilé sanmi dùn joyè lọ. K1 ní ilé sanmi dùn ju oyè lọ, páwọn ò ṣe mọ́. Ilé sanmi dùn joyè lọ, mi ò ṣe mọ́. Ẹ ṣe bàbá mi lòun ò ṣe mọ́. K1 ti fi gbogbo oyè lẹ̀ fún yín, ó lòun ò ṣe mọ́. K1 has left the race. He said he's no more interested for all the ìtàn burúkú tó wá gbé wá fáwọn, pé tàn yẹn ò bá wọn lára mu. Ẹ̀yin tèmi, nǹkan tí gbogbo wa máa kọ́kọ́ fẹ́ béèrè wò ni pé K1 has withdrawn from. Hi guys, kò tí wọ́n ti dé, ẹ jẹ́ kí n tún ara mi ṣe. K1 ti withdraw pé àwọn ò ṣe ọba mọ́. Is it coming out because yesterday they went to court? Is it because wọ́n mọ̀ pé àwọn ò ní ẹ̀rí tó dájú láti sọ pé ọmọ Fúsẹ̀gbùwà làwọn? Because tó bá ń jà lórí nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ẹ̀, tó ẹ pé lóòótọ́ ẹ̀tọ́ ẹ ni, tó dẹ̀ ń jà lé ẹ̀tọ́ ẹ. They still went to court yesterday. Ẹ̀yin lẹ gbẹ́jọ́ lọ sí court. K1 went to court to challenge the family, the governor of the state. And then yesterday at the court, court ní àwọn máa dẹ ẹjọ́ yẹn nù pé torí ẹjọ́ yẹn ò mú ọgbọ́n wá. Now, okay, Alágbàlá said K1 doesn't have any interesting history. Nobody believes it's from Ogun State. Ah, ó ga ọ Alágbàlá. So for K1 to have quickly today, promptly, immediately, tí wọ́n rí pé ní àná tí kóòtù ní kò sí ẹ̀, wọ́n náà wọ́n máa dé on the 14th of January, the case was, so wọ́n ní wọ́n máa they will hear the full gist on the mo ń dúró de àwọn YouTube mi ò, ẹ má bínú. Wọ́n ní on the 14th of January làwọn máa gbọ́ ẹjọ́ yẹn dáadáa, ṣùgbọ́n for now the case lack merit. Wọ́n ní because case yẹn wà baseless. That was yesterday, and like I told you all, èmi believe pé àwọn kan tó ń close mọ́ K1 náà máa tì wọ́n lọ sí court, because even before K1 tó sọ pé àwọn lọ sí court, ọ̀dọ̀ Bọ́lájí mi Bàsíà ní mo ti gbọ́ wípé we are going to court, we are heading to court. Now the court says It lacks merit. And K1 today has announced the formal withdrawal from the race of Awùjalẹ̀ throne. Wọ́n ní àwọn ò ṣe mọ́. Ilé Sanmi ṣe kí ni ó dùn joyè lọ. Káwọn kúkú jókòó sílé bàbá àwọn onífìdípọ̀tẹ̀ mọ́lẹ̀. Káwọn má lọ ganu sí Fùsẹ̀gbùwà. Tòró dà pé àwọn Fùsẹ̀gbùwà yìí, sórí burúkú náà ń jẹ́ káwọn gbọ́ lẹ́nu Bísóyè. Ẹ wá jẹ́ ká gbọ́ nǹkan tí Bísóyè sọ níjẹta tó yẹ kí gbogbo wa tún jáde wípé, "Bísóyè, this is too much. Where did you get this story from? Who are those close to you?" Ohun ṣe gbà tí mo ṣe ṣó, mo ní ó ní àwọn èèyàn kan tó yẹ pé you think you're dining and wining with them. Àwọn tó rò pé wọ́n nífẹ̀ẹ́ gangan, ìgbà báyìí ló jẹ́ ló máa fi mọ̀ pé you are not loved. No, you are definitely not loved. Please give me one minute. You are definitely not loved, because if truly you are loved, ó ga o. K1, ah, kí ni ìbá mi nínú jẹ́ díẹ̀ o, but it is okay for me. He has made the right choice, you understand? And I believe that he knows what he's doing. Gbogbo story yìí kò bá má jáde, because first warning tí Bíóyè kọ́kọ́ jáde, ó ní ẹjọ́ Fìdípọ̀tẹ̀ ló kọ́ ló kàn. Ẹlẹ́ẹ̀kejì, ó gbé story wọn jáde pé wọn kì í ṣe bàbá ẹ, wọn kì í ṣe ìlú yẹn kọ́ lọ sin bàbá wọn sí. Eléyìí ló wá bà gbogbo ẹ̀ jẹ́.
Gọ̀ fún yín ní sọlọ, ọmọ sọlọ lẹ́ẹ̀ bá máa pera yín lọ́jọ́ ìní o, torí gbájú ẹ̀ tẹ lò fún late Kabiru Adélájà, tẹ parọ́ pé Ansarudeen Grammar School ẹ lọ. Ẹ lọ sí Ansarudeen rárá, torí pé kí ni? Ẹ pass common entrance class two, òun dẹ̀ ni ẹ ti kúrò ní school. Ẹ máa ń wu ìwà bí ẹni tó wà autistic, ẹ máa ń wà bí ẹni tó ní autism. Ìdí tó fi jẹ́ pé orin nìkan òun ni getaway yín. Ẹ mọ bó ṣe ń hùwà láwùjọ, ẹ mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀. Ẹni tẹ bá lọ sọ́dọ̀ obìnrin tó bá bímọ fún yín, ẹ máa bọ́ ṣọ́lẹ̀, ẹ bọ́ bàtà lẹ̀ kó wọn àtọmú ẹ̀. That is a
Ṣé ti rí gbogbo àwọn nǹkan tí mo sọ lálàkọ́kọ́ àti mo kọ́kọ́ sọ̀rọ̀? Mo ní kíní yìí á kọ́ K1 The Ultimate and others lọ́gbọ́n. Ṣe rí wà ẹ̀dá, òun ló máa fi ń múyàn o. Ọlọ́run má yẹ kán fi ìwà burúkú, nǹkan tó mọ̀ pé mọ̀ jẹ ló máa fi ba yí ẹ̀ jẹ́. And I know this particular case, K1 will not look at it as pé àwọn wà defeated. I want him to pick some important lessons of life, K1, from this. Tẹ́ bá mọ̀, tẹ́ bá rò pé ẹ mọ̀ ṣe tán, ẹ mọ̀ ṣe jù, ó máa ní àwọn ìwà. Ṣé rí ọ̀rọ̀ oyè yìí á jẹ́ kẹ́ mọ̀ bẹ́ ṣe popular tó. Popularity not because you are known all over the world. Ẹ pick àwọn nǹkan míì tí àwọn ayé point out fún yín. K1, I know you are one of those, you are a social media person, even though you are a very, very busy man, because mo máa ń wò ní pé, where does he get his energy from? This man works Monday to Sunday. K1, ẹ wá wo, ẹ gbàgbé bí ó Bísóyè o pé ó sọ̀rọ̀ yín. Mo fẹ́ kẹ́ wo, kẹ́ jẹ́ àgbàlagbà, kẹ́ jókòó, kẹ́ ní self reflection wípé àwọn ìwà tí àwọn ayé ní mo ń wù yìí, because ẹ lọ sórí platforms, especially on TikTok. TikTok gives you the opportunity for people to come on platform and they speak out. Ẹ gbọ́ nǹkan tí àwọn èèyàn sọ nípa yín. Ẹ kọ́kọ́ wò ó, what are people saying about me? Does this define who I am? Does it define me? Nobody is perfect, but tó máa ní àwọn nǹkan kan táwọn èèyàn bá ń ṣe, táwọn èèyàn bá ti ń point it out fún yín, please take notes and do it.
Kíní yìí, kí ló ṣẹlẹ̀ sí YouTube lẹ́nu? Ẹ kàn wo ni pé eléyìí sọ pé mi ò dáa níwà báyìí. Tí àwọn èèyàn bá sọ fún mi pé, "Àjọkẹ́, you talk too much," èmi fúnra mi, wọ́n ní òun kọrin kò dùn létí. Definitely, ìwọ gan gbọ́ orin tó ń kọ now. Some of us that will speak online, after talking, we still go back to our chats. Wàá dẹ̀ wò pé, ah, nǹkan tí mo sọ yìí, does it really make sense? Can I change from it? People comment on my blog. Tí n bá ráyè, most of the time I go, I see them, and when I see, máa ń try èyí tí mo bá lè ṣe, kò yé yín, máa ń try immediately, máa correct ẹ̀ tó bá sọ nǹkan. K1, mo ò fẹ́ kẹ́ wo Bísóyè bí ọmọdé. Mi ò fẹ́ kẹ́ wo Bísóyè bí ìgbà tẹ́ pé nǹkan tó sọ yìí ó pọ̀ ju ẹnu ẹ lọ. Ẹ jọ̀ọ́, àti gbogbo ẹ̀yin ọmọ Àyìndé àti ẹ̀yin lovers Àyìndé, ẹ pé nǹkan mi máa ń kọ́yàn lọ́gbọ́n. Bóyá tí K1 bá jẹ ọba yìí, tó bá lo position wọn, kò yé yín, because kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà, forget it. Àfi tí fà Àbújá ò bá wà interested in this case. Tó ẹ pé fà Àbújá tó bá really, kò sí nǹkan tí gbogbo Nàìjíríà lè ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀yin Ìjẹ̀bú, ẹ má bínú gbogbo ẹ̀yin bàbá mi àti ìyá mi níjẹ̀bú. Gbogbo a máa pariwo, a máa sọ̀rọ̀, but he will still do what he will do. Mo ti sọ, Khalifa Àbújá tó bá ní dandan, tó bá ní dandan, K1 làwọn fẹ́ bẹ̀. You have forgotten that most of the kings town jẹ nísìn, apart from ó ní àwọn ìlú kan, àwọn fún Àbújá ọwọ́ wọn wà ń bẹ̀ 100%, and you know it. But this particular one, bó ṣe wà so heated, and with the influence K1 has, tó bá lóun fẹ́ jẹ́ tí ọ̀pá apáta ṣe gbogbo ẹ̀ á ṣe, kò yé yín. So ẹ̀yin kan mọ̀ fúnra yín pé tó ẹ pé ẹ fẹ́ rí lè jẹ́, ẹ fẹ́ fa òun fa wàhálà, ẹ fà dọ̀hùn, àbí bóyá Ifá Àbújá gẹ́gẹ́ bó ṣe sọ o, wípé bàbá sọ fún yín pé ẹ lọ jáwọ́ nínú ẹ̀. K1, mo fẹ́ kí ẹ wo nǹkan tí àwọn èèyàn sọ nípa yín, especially nǹkan tí K1 ẹ tí Bísóyè sọ yìí. You know I'm one of your disciples. I love you so much, sir. But when this case of ọ̀rọ̀ obìnrin and the way you treat them, because obìnrin ni mí, I'm a mother, I'm a woman, I'm a girl child. Most of nobody is perfect o, and no marriage is perfect. You might have your own shortcomings, or the woman has their shortcomings. The women have their shortcomings. Audio again. Ah, ẹ mà gbà mí o, ẹ gbà wá o. Kí ló wá ṣẹlẹ̀? Okay, hold on now. Hold on, hold on, hold on. Hold on, hold on, hold on. Okay, I think it was. Can you hear now? Mo ti mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó yẹ kó tikẹ́ ti máa gbọ́n sìn. Tẹ́wàá wá gbọ́ mọ́, á jẹ́ pé àwọn ayé nìyẹn. Àwọn ayé nìyẹn. Do you get me? Ẹ̀yin ń gbọ́ ń bíbà, ṣé tí ń gbọ́ ń sìn? Tẹ́wàá wá gbọ́ mọ́, á jẹ́ pé àwọn ayé nìyẹn. Ó yẹ kẹ́ ti gbọ́ ń sìn, tẹ́wàá gbọ́ ń sìn, àwọn ayé nìyẹn. Ó yẹ kẹ́ máa gbọ́. Ṣé tí ń gbọ́ ń sìn? Ẹ jẹ́ kẹ́ ti gbọ́ ń sìn, ẹ má parọ́ mọ́ mi. Ẹ sọ̀rọ̀, ṣé ń gbọ́? Ẹ wá wo nǹkan tí ó ṣẹlẹ̀ wípé Bísóyè, Ọlọ́run gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ ni, because tẹ́ bá wo nǹkan tó sọ yìí, àwọn nǹkan tó lè mú èèyàn lọ gbé ògùn jẹ ní Bísóyè tú síta. Tó.
Ní ọ̀rọ̀ obìnrin tó mú jáde yìí, ẹ wo bí tẹ́ ti ṣe interview, this interview tó gbé jáde yìí, ẹ tí ì gbọ́ náà. Are you sure you are here? You are not, something is not right. Kí ló dé? Ó yẹ kẹ́ ti gbọ́ sí, ẹ máa gbọ́ sí. Mo ti rí bí problem wà. Ó yẹ kẹ́ gbọ́ sí. Ó ti yé yín lórí ọ̀rọ̀ obìnrin. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí last wife yín Emmanuela lọ. When you were to bring Titi to the family, the same thing happened with Ìyá Isabella. Máa jó, wàá jó pẹ́. Ẹ jẹ́ kí Ìyá Isabella jó ju ẹyọ kan, bóyá ló tẹ̀ tí ìgbésẹ̀ kẹtó yẹ kẹtó pàlùmọ́ Ìyá Isabella nídìí. Ìyàwó bọ́bọ̀ Yéwándé o, ìyàwó bọ́bọ̀ Yéwándé o. K1, ṣé tí ń gbọ́ mi sìn? Kí ló wá ṣẹlẹ̀? Ìyàwó bọ́bọ̀ Yéwándé o. Mo mà rógo. Kí ló wá ṣẹlẹ̀ now? Oh, the Bluetooth is not on. Are you sure it's not from your side? Are you guys sure it's not from your side? Tí gbogbo èèyàn dẹ̀ gbọ́, tí ẹ lè para mi. Ìyàwó bọ́bọ̀ Yéwándé o, kò pẹ́, kò jó pípẹ́. Kẹ́mi Sálámì, you're welcome. Ẹ jẹ́ kó jó, ẹ pàlùmọ́ nídìí. And gbogbo àwọn obìnrin tẹ́tí ní encounter with, ká tó gbọ́ interview yín o, the same thing tí gbogbo wọn náà máa ń sọ nìyẹn. You now did this interview. Mo rántí ìgbà tí ẹ máa fẹ́ Emmanuela, gbogbo wa la jáde wípé ṣé etí Emmanuela di nígbà tá a gbọ́ interview. I heard the interview and I used the interview. Thank you so much, Imeko West. Thank you so so much. Mo ní ṣé etí Emmanuela, ṣé òun kò gbọ́ngbà yẹn tí wọ́n sọ fún tó sọ pé ṣé tí ń gbọ́ mi sìn, ṣé tí ń gbọ́ mi? Let me know if you are hearing now. Mo ní interview yìí, this is the same interview of how many years ago òun ló gbé jáde fún yín. K1, lessons to be learnt here on this particular case ni mo fẹ́ ká kọ́kọ́ ṣe yìí o. What are those things tá à ń ṣe tó lè affect ọjọ́ ọ̀la wa? I look at most of these our artists now, àwọn Yoruba artists, most of them, you go on podcast and you are saying things out. Àwọn nǹkan tí ò yẹ kẹ́ gbé kẹ́ sọ jáde, ẹ̀ ń sọ. They will still use all these things against you. No sound. Ó ga o. Ẹ má bínú ẹ̀yin tèmi, mò ń ṣà láti sort kìíní out. Kí ló wá ṣẹlẹ̀ tí ò sí sound? Á ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ kẹ́, kí ló dé? Ẹ má bínú ẹ̀yin èèyàn mi o, because I don't know why there is no sound, no sound, no sound tó ń ṣẹlẹ̀. Tẹ́ bá wá rí mọ́ sí, mo ti sọ pé àwọn wọ́ọ̀dù ni. Ẹ máa bọ̀ lórí Facebook àti TikTok. TikTok àǹtí Àjọkẹ́ àṣẹ̀ṣí yẹn ni, torí wọ́n ti ibi tá ti máa ń ṣèké, wọ́n ti tì wá pa. So, like I said, what we do today ó máa affect wa lọ́la, lọ́jọ́ ọ̀la. People will use it against you. Nǹkan tá a bá fi ẹnu ara sọ yìí, ká wà careful of what we wish for, what we say. The interview, K1 was proudly, boldly You understand? Boldly saying it wípé obìnrin ò jẹ́ bí ìgbà tí pé obìnrin ò jọ mí lójú. The context of that interview, I am not aware of, I am not sure. But what came out of his mouth as àgbàlagbà, grandfather, tí ẹ̀yin náà dẹ̀ láwọn ọmọ obìnrin, tẹ wá jáde, tẹ sọ pé, "Ah, èmi ò ń pẹ́ lọ́dọ̀ obìnrin, tí bá ti ṣe tí máa ṣe tán, màá gbé báàgì mi torí mi ò fẹ́ wàhálà, mò ń lọ nìyẹn." People will now start looking at your age. They will look at you, the post you, the position you hold in the society. Báwo ló ṣe jẹ́ ẹ̀rín àjíwú sister tèmi nìkan ṣoṣo? Daddy mi ti lóhun ò ṣe mọ́ o. Daddy mi ti jáwọ́ lọ́rọ̀ oyè o. Ó lóhun ò jọba mọ́ o. Now, àwọn èèyàn máa ń wonder pé irú èèyàn wo lélẹ̀. O ti níyàwó bíi dozen kan. Alhaji is not the only musician in Nigeria. We know musicians are prone to having so many wives. A mọ̀ pé nítorí iṣẹ́ tó ń ṣe, even àwọn Davido tó jẹ́ ọmọdé gan, multiple baby fathers, baby mothers ni wọ́n lọ ní. We know that people are, because bẹ́ẹ̀ bá ṣe gan, àwọn obìnrin máa ń gbéra wọn, àwọn obìnrin ṣe bẹ́ẹ̀ mi nìyẹn. We tend to put ourselves, kíákíá tí bá ti rí olówó celebrity, ọkùnrin àbóbìnrin. So nǹkan tó yẹ kó máa fi máa ń ṣèṣekúṣe nìyẹn. Ẹ wo, tẹ bá ní no volume, mi mọ àwọn nǹkan tí lè ṣe sí ìmọ̀ o. I don't know, honestly. Kí ló wá ṣẹlẹ̀? Ẹ jẹ́ máa bọ̀ lórí TikTok àti kìíní. I don't understand. Àwọn wo ló gbé wa lóhùn lọ? Ọlọ́run á mú yín lóhùn lọ ní YouTube o. Gbogbo ẹ̀ tẹ́ gbóhùn wa lọ. Àbẹ́ẹ̀rí, wọ́n dẹ̀ gbóhùn lọ. Kí ni a ṣe? Kí ni a ṣe wò ó tí wọ́n fi móhùn wa lọ lórí YouTube o? Èmi ò ríwé eléyìí, wọ́n mú wa lóhùn lọ ní YouTube ní ìwà lè ṣe. Ẹ máa bọ̀ lórí Facebook and YouTube, TikTok. You understand? Ẹ̀yin nìkan kọ́ ni olórin tó máa ní multiple wives. How do you treat women? K1, how do you treat women? Ẹ wo tó ń lò against yín. Ẹ ṣe interview, you spoke carelessly about women. Obìnrin ò jọ yín lójú because of course báwa náà ṣe máa ń give ara wa out to men. My dear, I don't understand o. I don't understand. I do not understand. Let me off this. Obìnrin ò jọ yín lójú. Òun ló ń lò fún yín sìn. How can irú àwọn Pasuma gan, bó ṣe jẹ́ ọmọdé tó sí yín, kò jáde rí. He respects all his baby mamas. Mo máa ń rí Pasuma bó ṣe ní màmá ẹ̀ ni ò jẹ́ kó níyàwó ńlé. Ẹ bá rántí gbogbo rumour tá máa ń gbọ́ ńgbà yẹn, wọ́n á ní ìyá ò jẹ́ kó níyàwó ńlé, kíní kan kíní kan, ìyá ẹ̀ ló ṣe báyìí, ìyá ẹ̀ dẹ̀ ti kú. With that, you will always see the respect he gives to his.
I'm ready when you are.
I am not gbẹgbẹgbẹnu sọ. What is wrong with you? Mi mo ṣe tó bá fóònù yìí. You will never see him disrespect any woman.
That sounds like a pain.
Orí ẹ̀ ò dáa. Kí ló dé? I don't understand. Ẹ má bínú jàre, mi ò tiẹ̀. You know? Really, ó wà frustrating, honestly.
Because àwọn tí YouTube, àwọn tèmi gangan nìyẹn náà. Wàláì, ayé ń ṣe fóònù yìí. Báwo ló ṣe ń pa fóònù yìí gan-an?
Actually, I don't have a physical phone.
Orí ẹ̀ ò pè tá ń bí ẹ̀rí physical phone lọ́wọ́ ẹ̀. Ti pa. A ń rí bí gbogbo wọn pátápátá bó ṣe máa ń treat obìnrin, but in your own case, daddy mi, it's like wọn ò jẹ́ nǹkan kan fún yín, and máa ń wò ó pé maybe you're coming from a place of pain. Childhood trauma máa ń fà fẹ́lòmíì that when they get married, they can never love because they never enjoyed love when they were young. And I do tell you, that's why I always preach against abuse. Once you know that you are going through any form of abuse at home as a woman, do not let your children grow up in that environment. They will grow up as broken adults. So when a man sees women as objects, nǹkan tó máa ń fà nìyẹn. Frank talk this morning. Because you withdrawing from that race means that I don't want you to look at it as being defeated though, Daddy. But does it mean that you don't have any evidence to show that you are part of that family? Ẹ kì í ṣe ọmọ ẹbí yẹn, ṣe parọ́ ni lóòótọ́, gẹ́gẹ́ bí Bíóyè sọ pé ẹ parọ́. Ṣóòótọ́ lẹ parọ́? Kò yé yín? Now, wọ́n wá lu ọ̀rọ̀ yẹn. Ẹ wo tí Bíóyè sọ. Ó ní you said tẹ bá ti wà níbì kan, ẹ ju ẹ mọ̀ọ́mọ̀ ju aṣọ sílẹ̀ fún wọn. In fact, most of them are accusing K1 wípé kò ní lè mú nǹkan kan tẹ ṣe fún un báyìí tó bá ti fẹ́ jù yín nù. When you're done with women, you just throw them out. Allegedly. No matter how much I love you, I'm a woman. I don't pray bí ṣe jọmọ yìí kí ọkùnrin ṣerú ẹ̀ fún mi. Kọ̀sẹ̀ tó bá bímọ kì í ṣèkà. If you know you are not, in fact, that's why I'm begging you now, Daddy. I am begging you. After the yellow pọ̀pọ̀ ti lọ, do not allow any woman in your life. Let them go. It seems you are not meant for any woman. It is like you are meant for yourself. You love yourself so much that you can't share that love with any woman. Ó máa ń ní àwọn ọkùnrin tó pé they grew up in a broken home. According to what this guy said about you, that means there is problem somewhere. Now, ẹ wá ń ṣe interview, ẹ caution ẹnu yín wípé ó máa ń ní àwọn nǹkan téèyàn ò gbọdọ̀ máa fi. Hamid Bakare, brother mi, ẹ bá mi power tap. Ó máa ń ní àwọn nǹkan téèyàn máa fi ń brag. You're causing pain to some women. Women don't know how to forgive. We might forgive, we don't forget. And àwọn ẹlòmíì, ẹlẹ́dàá wọn máa ń jà. Àwọn obìnrin míì, ẹlẹ́dàá wọn á máa bẹ́ẹ̀ jà débi pé Ọlọ́run má yẹ kó lọ mú plane dání. Ó ti yé yín. So there are times pé you have to be mindful of what you say. Tẹ́ bá mọ̀ pé naturally ẹ lè love, don't go into it. Sincerely. At least a ní ọba kan.
Ilẹ̀kùn 1, 2, 3, 4, 5, 6, 7. Allegedly, wọ́n ní bó ṣe ń ṣe sáwọn ìyàwó wọn nínú ilé. Bó tó bá dé ta, wọ́n ṣàbò yín ìhín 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 bí mi ò tiẹ̀ ro kódó fún wọn yìí à. But if it is this one that's so difficult to even love any woman, please don't even venture into it again. And most of you women, a ti sọ fún yín, etí ń dùn yín, another victim will come. Nígbà tí ẹ̀rí àbúrò ẹ̀rí àjíhun tó gbọ́ eléyìí, ó gbọ́ interview yẹn o, ó tún má rí ìyẹn yellow purple táwọn lọ Mẹ́kà, tó ṣí scarf kúrò lórí Alájà Belkis, ó gbọ́. Bọ́lájí mi Bàsíà yìí, when K1 was to marry Emanuela, he said it only, you don't need this. If you are to marry her, you don't have to chase the woman at home away. God has blessed you. O lè fáwọn méjèèjì, o lè fáwọn mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. But you decided to chase that one away and marry another one. And I see you that you cannot even control two women at a time. Maybe you don't know how to love two women at the same time. But the way you show them so much love, bẹ́ẹ̀ ṣe máa ń sáré jì wọ́n sílẹ̀ yẹn ló máa ń yà àwọn èèyàn lẹ́nu. Òun lè ṣe ni pé àwọn èèyàn máa ń complain pé kí ló ṣe K1 tó ń wùwà báyìí. Òun ni bí òye mú dání yìí. K1, I don't want you to see this one as bí ìgbà tẹ́ pé wọ́n attack yín. Ẹ mú ọgbọ́n kankan lọ́wọ́ ọmọ kékeré tó ń bá yín sọ̀rọ̀. Òun nìkan kọ́ ló sọ o, Popsi. Tẹ́ ẹ̀ bá ní parọ́, gbogbo àwọn èèyàn tẹ́ ẹ̀ wọ́n lọ sí platform, wọ́n ń gbọ́ dáadáa clearly wípé bí K1 ṣe ń treat àwọn obìnrin ò dáa. In fact, a máa joke, tó bá ti joke pé ìyàwó tó máa wọlé ààfin kọ́, mo ní ṣe kábíyèsí Ọ̀ọ̀ni ìgbà tó máa wọlé, ṣe báwọn àti bombata wọ́n ti jà, ṣe wọ́n lọ bẹ̀ẹ́ pé kó wá jókòó, kó kàn jójó figure head ni, ó dẹ̀ jókòó. Àwa náà máa lọ bẹ Emmanuela kó wá jókòó, báyìí dẹ̀ bẹ Emmanuela, àwọn ẹlòmíà wá jókòó láti jọba. But on a very serious note, when people are talking about you on a certain thing, you know that you need to do something. Kenny Salami, you're welcome, sir. You need to do something about it. That interview, ah, ó really, ó já rank yín bọ́lẹ̀. Ẹ fi brag mi bọ̀, ó já rank yín bọ́lẹ̀. Àwọn obìnrin tó bímọ fún yín, ṣebí kan la rí tó ṣẹ̀ wá mú ọmọ wá bá yín ní orí stage. I used to think like pé gbogbo àwọn artist yẹn ní pé ẹ máa ń ṣe mọ̀, gbogbo wọn náà máa ń gbéra wọn wá anyhow anyhow, àwọn Yorùbá actress wa. But then I was thinking wípé bóyá ẹ ti sọ pé kó lọ yọ oyún, bó àwọn tó mọ̀ dáadáa, wọ́n ní irọ́ ni pé ẹ̀yin gangan lẹ fún ọmọ lórúkọ, ẹ̀yin lẹ send àwọn aláàfáà kan lọ sọ ọmọ lórúkọ kọ́mọ tó wá bọ̀ wálé lórí stage for a long time, all because allegedly wọ́n ní wọ́n sọ fún Bísọ́lá pé kó má kà fún gbogbo èèyàn pé àwọn lòun lọ, ẹ̀yin lẹ lọ́mọ. Ìyẹn wà lọ́n fi post pé Àyìndé ló dómi lóyún, Àyìndé ló dómi lóyún. Bẹ́ẹ̀ ṣe dànù nìyẹn tọmọtọmọ. Ẹ wá gbọmọ lórí stage, ọmọ wá bọ̀ wálé lórí stage. Sorry, let me see if this is working again, and if you are not working again, wọ́n dẹ̀ ló mọ wàhálà tó kó rẹ̀ sí. Ah, ó yẹ kó ṣe é sí, ó yẹ kó ṣe é sí, ó yẹ kó ṣe é sí, ó yẹ kó ṣe é sí. I pray so. Ó ti yé yín, kọ́mọ tó wá lọ bọ̀ wálé lórí stage. And most of àwọn èèyàn náà, ẹ wo ìgbà tí gbogbo èèyàn sọ̀rọ̀ Bísọ́lá nìkan, ọmọ Jẹ́mílá, Jẹ́mílá tẹ máa ń kì, tẹ nífẹ̀ẹ́ gangan, tẹ fẹ́ ní ṣùlọ́kà, tẹ gbé potato lọ sílé wọn fẹ́. Ìgbà tẹ rọ ọmọ bíbí inú yín, ẹ̀yin kò dá mọ̀ mọ́. What kind of relationship do you have with your children, sir? Ẹ̀yin ní kọ́kọ́ lẹ bímọ púpọ̀ o. Wọ́n ní daddy wa sàn ní àdìde, wọ́n náà bí fóònù nínú ọmọ. Wọ́n ní Sunny Adé bí wọ́n tó bá ní dem dey born children, wọ́n ní Sunny Adé bí children. Kò dẹ̀ sọ́mọ ẹ̀ tí ò mọ̀. Ẹ understand? Ẹ kàn mú lò nínú àwọn ìwà yìí díẹ̀díẹ̀ táwọn èèyàn mú jáde. Abíọ́lá ńkọ́? Abíọ́lá bímọ púpọ̀.
Ǹgbà tóun máa ṣó wọn, ó kàn ní ìwọ tó bá tí màmá ẹ̀ bá ti lè tó bá ti lọ ṣe DNA, torí bàbá yẹn mọ̀ pé òun kàn ń dó wọn kiri ni. Ẹ ṣe DNA, máa gba, ẹ máa gba property. But your own, sir, your own, your own gangan, kí ló ṣẹlẹ̀? Tẹ̀jẹ̀rù jẹjẹ fáwọn ọmọ bíbí inú yín. K1, no, show your children love. Ẹ má káwọn ọmọ yín máa rí yín káyà wọn máa já gbìgbìgbìgbìgbìgbì. Kí ló dé? My father was very strict. My father was very, very strict. Mo wọ́n tí tó bá máa wọlé, tó bá ti lọ síbi iṣẹ́ ìgbà yẹn, he worked with Chevron. Tó bá máa dé báyìí 5:30, tá máa ti àyà mi máa ṣe gbìgbìgbìgbì ní. Níjọ́ tí mo lúkọ, tí mo wojú wọn, níjọ́ tó sọ pé ìyá mi máa kú, tó sọ̀rọ̀ ìyá mi báyìí, mo wojú wọn ni. Ìjọ́ kan mo máa wojú yín, á dẹ̀ dùn yín. Please treat women with respect. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó kọ́ yín láwọn ọgbọ́n ni. Kò ẹ má rò pé you have not been defeated. Gbogbo wa máa ń lọ sí race ni. Bẹ́ẹ̀ ni, 23rd of we go for race. Life is all about race. You have tried your best. You have tried to be part of it. You wanted to have the throne, but Ọlọ́run ti ní ẹ̀ lè débẹ̀. Ó dẹ̀ ní reason kẹ́ lè pẹ́ láyé, kínú yín lè dùn dọjọ́ alẹ́ yín ni. Kábíyèsí, you are kábíyèsí in your own house.